Èyí tí ìròyìn ti kan gbogbo ayé wípé àwọn kan wọ́n ń pera wọn lọ́sùn, wọ́n ń pera wọn ní nǹkan kan, wọ́n fẹ́ mọ́ wá bọ odò tí ẹ̀ ń wò lẹ́yìn wa yìí. Bàbá wa Mọ́gàjí Yemọja tí Ọlọ́run sì jogún ilẹ̀ yìí fún ní àti ẹnu bàbá wa Sẹ́ríkì Mùsùlùmí, Ṣéíkù Ṣéíkù Ṣéíkù, wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata. Bàbá Mọ́gàjí Yemọja àwọn gan-an náà ni wọ́n wá bá gbogbo ayé sọ̀rọ̀ lérí tí gbogbo wa panupọ̀ látẹnu àti bàbá ọba Ìlọrin tí a fẹ́ lérí ààyè yìí.
Bismillah.
Tọ́tọ̀. Èmi tí mo fẹ́ sọ̀rọ̀ yìí, èmi ni Mọ́gàjí Yemọja. Ibi odò tá a wà lónìí yìí, à ń gbọ́ pé àwọn kan wá bẹ̀ tí wọ́n ń bọ̀dọ̀, ṣùgbọ́n àfi múlẹ̀ fún gbogbo àwọn tájọ wà ládùúgbò àtàwọn àfáà tájọ ń gbé pé àwọn ọ̀bọ odò yìí rí. Kọ́dà bàbá tó bí wa wọn ọ̀bọ odò yìí rí, àṣìbálẹ̀ àfáà ni wọ́n, àwọn bàbá tí wá sì kéwú, mùsùlùmí làwọn bá ń lẹ̀. Gbogbo tí bàbá ń bọ̀dọ̀ yìí, nídìí kẹ́nìkan máa bọ́, ààrẹ nìkan sẹ́ láti bọ́, àṣìgbésẹ́ rẹ́ wọn pé àwa ni a ní kí wọ́n máa bọ́. Àwọn òṣìbá ẹ̀ bọ̀ yìí àbá ńlẹ̀ lọ́wọ́ ẹnìkan. Àwọn àfáà làwọn bá ti wá o, ojú odò gẹ́gẹ́ làwà tá a ti ṣe láìfù yìí. Àwọn adó sì ní í ṣe, wọ́n ti ń wá tẹ̀tẹ́lẹ̀, àá sì ń lé wọn, ṣùgbọ́n bí ó dé yìí àfẹ́ rẹ́ni kankan lójú odò yìí mọ́ láti máa bọ̀ kankan. Àwa tá a nílùú pẹ̀lú àṣẹ bàbá ọba Ìlọrin là fi sọ̀rọ̀ yà yín. Àwa tá a nílùú la dúró níbi odò tá a wà yìí, àfẹ́ rẹ́ni kankan láti wá máa bọ̀dọ̀ yìí mọ́ látẹ̀wé lọ àbọ̀ rẹ̀ náà kan yà yìí mọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عونك يا مهين وبه نستعين. آمين. Ẹ dákun, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí lágbàáyé tí à ń wò wá, ojú odò Yemọja tá a máa gbọ́ ní Okolówó Expressway ńbẹ̀lá wáyé pẹ̀lú àṣẹ bàbá wa mímẹ́tàbà sẹ́ríkì mùsùlùmí, Ṣéhù Ṣéhù Ṣéhù, Allahu yasimuka minan nas, la takhafu darakan wala tasha wala hawla wala quwwata illa billah. Àtàṣe bàbá wa tí wọ́n jẹ́ mọ́gàjí yìí ní Yemọja nílùú tá a wà yìí, ẹ̀rí kó wọn náà ní agbọ́ni àti àṣẹ gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí tá a jẹ́ ọlọ́mọ kéwú ládùúgbò tá a wà yìí tá a ń bẹ lábẹ́ bàbá mi mọ́tàbà, iná làá fi ń jíṣẹ́ yìí fún gbogbo ayé àti ibi tí wọ́n náà ti ń gbọ́ nílùú Ìlọrin tá a wà yìí. Ìgbésẹ̀ ti wáyé, àwa tá a sì ń bẹ ládùúgbò yìí ti dìde tẹ́lẹ̀ láwọn ọjọ́ tá à ń retí àṣẹ àwọn àgbàlagbà kó tó di pé oríṣiríṣi wọn ń wáyé ní lẹ́yìn rẹ̀. Àmọ́ àwọn fásitì yìí sọ pẹ̀lú tá a ti gbọ́ lẹ́nu bàbá Mọ́gàjí pé àyè tá a wà yìí odò ẹ̀dá Ọlọ́run ni, àwa tá a sì ń bẹ lérílẹ̀ náà ẹ̀dá Ọlọ́run làwa náà. Kò sì dáa fẹ́ni tó bá jẹ́ mùsùlùmí tó jẹ́ ẹlẹ́sìn Ọlọ́run tọ́rọ̀ sì yé kó mú nǹkan kan láti máa fi sì kejì Ọlọ́run. Lápapọ̀ gbogbo àwa tá à ń bẹ lọ́mọ kéwú ní mùsùlùmí ládùúgbò yìí, àtàpapọ̀ gbogbo àti lẹ́nu bàbá wa gbà sẹ́ríkì mùsùlùmí, ẹ dákun torí Ọlọ́run, ìntọ́ bá ti já làáfíà iná lọ dáa kéèyàn ọmọ rìn létí bèbè rẹ̀. Gbogbo tí ọba ti dà lúrú àbí tí ọba ti dà àdúgbò rú kò dáa kéèyàn rìn létí bèbè rẹ̀ o. Bàbá wa ọba Ìlọrin lọ́wọ́ sí, bàbá Mọ́gàjí àdúgbò yìí náà sì lọ́wọ́ sí pé látàsìkò yìí lọ àfẹ́ nìkan kan ń bí yìí mọ́ tí ọmọ wa lóun ń ṣe nǹkan kan. Gbogbo ẹni ọba wa lóun ọmọ ṣe nǹkan kan ń bí yìí, òun àtọ́lọ́hun ló fẹ́ wọ ṣòkòtò ni. Ẹni ọba sì wá lágbára tẹ́mi rẹ̀ bá gbé kóun àtọ́lọ́hun wọ ṣòkòtò, àfòun àtọ́lọ́hun ọba lẹ̀. Àmọ́ wa tá à ń bẹ láàfáà ládùúgbò yìí, ìgbésẹ̀ tiwa stand tiwa náà sì ní tá a dúró lé lérí lẹ́nu bàbá wa Ṣẹ́ríkì mùsùlùmí àti bàbá Mọ́gàjí ní ládùúgbò yìí ní Yemọja ní Okolówó Expressway tá a fi lélẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ká máa kóńkálùkù ọmọ gbégbèsè rẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kóńkálùkù ọmọ ṣe ẹ̀sìn rẹ̀. Ìlú Ìlọrin ìlú Ìsìlámù ni. Bàbá wa ọba Ìlọrin sì gba gbogbo ńkálùkù láàyè tí ọba ti dààmú wa. Àwa mùsùlùmí a sì gbọ́dọ̀ ṣọ̀kan, ẹnu wa gbọ́dọ̀ kò, pàápàá jùlọ kọ́mọ́ sí mọ̀náfìkì láàrin wa. Bí ọba ti sí mọ̀náfìkì láàrin wa, kankan ò ní ṣẹlẹ̀. Bá a bá ti dira wa mú, tá a múra wa lóṣooṣù ọwọ́, tá a múra wa lọ́kàn ṣoṣo, nǹkan kan tí ó ṣe wò sí. Ààyè odò òun náà la wà yìí ti ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ bọ́lá òun ṣe dáa. Kọ́dà ihò tí ń hó ní náà àfọ̀mọ́ Ọlọ́run ọba náà ní í ṣe. Kọ̀ wá dáa kẹ́nìkan wá mú un ní pé wọ́n mọ̀ tún ṣe nǹkan kan mẹ́rin bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí tá a wá ń wí yìí, lẹ́yìn èyí tá a ń wí yìí, tá a ti fẹnu ọba Ìlọrin sọ̀rọ̀ àti dà gbogbo ntọ́ba lóhùn ó tún máa gbérí bí àti dà papọ̀ mọ́ Ọlọ́run.
Àlùbáríkọ́lá nàbí iwájú Ọlọ́run tó bá ṣe pé pẹ̀lú àníyàn kí nǹkan fi dáa lálàáfíà tẹ̀sìn wa la fi ṣe léyìí, nǹkan kan tí ó sẹ́ni kankan wò sí agbára la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àníjà pẹ̀lú ẹnì kankan o, àní wàhálà pẹ̀lú ẹnì kankan o. Kóńkálù ọba bàbá ọba lọ́rùn yìí báyẹn jà, Ìsìláàmù yìí sì ṣe jàgídíjàgan. Àmọ́ ń tá a fẹ́ ni pé ìfọ̀kànbalẹ̀ àti rọrùn iná là ń fẹ́ nílùú tá a wà yìí. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ọtọ́ bá sì bá wa ṣé ààrẹ náà tí gbogbo ayé bá gbọ́ àlùbáríkà ṣéwà Alimi ọ̀ràn wọn náà, ibi tí wọn náà wà wọn náà oore àfa Alimi ọ̀ràn wọn náà. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run kò ní bọ̀rọ̀ wa jẹ́, yóò sì jórí bá a ti ń fẹ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa chief imam, ẹ bá wa ṣe.
Gbogbo tí àwọn àfáà bá wa sọ lábẹ́ bàbá ọba Ìlọrin, ká ní ṣéèwù ṣéèwù ṣéèwù. Wallahu yasimuka minan nas la ta'afu darakan wala hawla wala quwwata. Etí àwọn àgbàlagbà tí wọ́n bí wọn tí wọ́n fi mú Ìlọrin yìí dó, òun náà ní kúlíyà ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum abiduna ma a'budu wala ana abidun ma abaditum wala antum abiduna ma a'budu lakum dinukum waliyadi. Ànábì ò ṣe jàgídíjàgan tó fi kúrò láyé. Àwọn àgbàlagbà ò ṣe jàgídíjàgan, kálukú ó ṣẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tó má láàfíà wa ni kéèyàn ó dó ládùúgbò rẹ̀ kó ṣe àlàáfíà, kó gbà àlàáfíà láyè. Àwọn bàbá Mọ́gàjí lórúkọ bàbá ọba Ìlọrin, wọn ni àfẹ́ wàhálà, àfẹ́ fìtínà. Àdúgbò tiwa ní àwọn àfáà tá a wà ń bẹ̀ lájọ péra wájọ yìí. Ẹ má jẹ́ á wá wàhálà, ẹ má jẹ́ á wá fìtínà, ká má lọ bà àdúgbò aládùúgbò jẹ́. Ọlọ́run ò ní bà wá jẹ́ o. Kúlí ayọ̀ alínà láfi dìde àti Suratul Fatiha lẹ́yìn rẹ̀. Ọlọ́run gba àlàáfíà láàyè ní ìlú bàbá ọba Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Bùdó àfa gbogbo àwọn mọ́gàjí tán wà ń bí náà ni wọ́n fọwọ́ sí gbogbo tá à ń ṣe yìí àti gbogbo mùsùlùmí táwa ń bí. Ọlọmọsá wọlé ànábì mọ́sá gbàdúrà wa.
Ẹ fi kún sà pé ìlú ní ń jẹ́ Iyemọja.
Ìlú ni, kìí ṣe odò ní jẹ́ Iyemọja, ìlú ní jẹ́ àṣìbọ́ odò tí àwọn bàbá tó ń mu dàgbà ní. Ẹ dákun, ẹja ká bẹ̀rù Ọlọ́run, ká sì gba àlàáfíà láyé. Tí ń jẹ́ Islam, àlàáfíà ni. Ẹ máa lọ lè ṣe ń bẹ́ẹ̀ látara bẹ́ẹ̀. Kúrẹ́ ayọ̀ káfíìrú nìkan, Suratul Fatiha káfi dìde. Ọlọ́run wọlé ànábì mọ́ṣá gbà bẹ̀ fún wa. Bismillahir rahmanir rahim. Qul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum abiduna ma a'bud wala ana abidun ma abadtum wala antum abiduna ma a'bud lakum dinukum waliya din. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحان ربك
رب العزة عما يصفون.
والسلام على المرسلين.
الحمد لله رب العالمين.